Yabtaguna fadlan minallahi wa ridwana. Èmi Ọlọ́run, yabtaguna látara balaga, látara balaga. Olúwa ní yabtaguna fadlan, èmi Ọlọ́run wá mọ̀.
Yẹ̀bẹ̀tàgúnà àti balago. Tá bá wo kẹ́límà yìí, àkọ́kọ́ rí pé háràfẹ́ àwọn méjì jura wọn lọ. So, ibi asù àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá bá wo yẹ̀bẹ̀tàgúnà, ó wá ní jámù tí wọ́n yẹn jẹ́ wáwùl jama'ati tí yẹ̀bẹ̀tàgúnà min af'alil khamsati.
Allahu akbar.
Kẹbàlá jẹ́ mudarisatu sọ́ọ̀fì fi markaz Harun Rashid. A rí pé àwọn fíìlì kan wà, fáìlì thulathi al-mujarrad wal-fa'ilu ath-thulathi al-mazid. Tá bá wo yẹ̀bìtàgúnà yìí, a rí pé ibi tó ti wá ní ìbìtàgọ̀ aláwázni ifta'ala.
Masha Allah.
Ó wá aláwázni ifta'ala.
Tí túmọ̀ sí pé fíìlì tó bá ti wá ní òṣùwọ̀n ifta'ala, ó lámọ̀ pè ní al-fi'lu thulathi al-mazid Biharfayn.
biharfayn.
Aráàfin méjì.
Àtà.
Tí túmọ̀ sí Allahu akbar.
Asùrẹ̀ ní bàgọ́ tọ́làbà àbí káníyàn ṣe bàjẹ́ ó sì zìnà.
Ok, ìyẹn ní mujarrad thulathi ẹ̀. Táà àti ṣe ziyara kankan fún.
Bẹ́ẹ̀, tábà wá fi alif àti tà sí wà ní ìbítàgọ̀ yẹ̀bùtẹ́gì ìbtìgọ́ and.
Alhamdulillah. Kí wá lè túmọ̀ kẹ́límà yabtaguna gàgà, kí ni túmọ̀ rẹ̀?
Ìtàgọ̀ wọn túmọ̀ tọ́làbà àbí àrọ́dà yẹ̀bìtàgúnà fàbùlán tí bẹ́ẹ̀ ní súrátù Fátìhì ibi tọ́nà tí ń bọ́rọ̀ bọ̀ yẹ̀bìtàgúnà fàbùlán wọ́n mọ̀ wá ọlá nínà lọ́yì látàdọ̀ lọ́wọ́ ọba báyìí buwálá àti yọ́nà lọ́wọ́ ọba.
Ká lè bá wọn pé ẹ há Kùránì, ẹ bá wa ká, ẹ bá wa káyà ẹ. Ẹ bá wa káyà ẹ láti ibi tó ti bẹ̀rẹ̀.
Ibọ̀ láti Muhammadu Rasulullah bada ìtàádà tí wal basmala. Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffari ruhama'u baynahum tarahum ruk'an sujjadan yabtaguna fadlan
tarahum min Allahi wa ridwana. Ẹ̀hẹ́n, àárín bí yabtaguna fadlan min Allahi wa ridwana yẹn, ẹ dákun bá wa tú kí ẹ tó wá ṣàlàyé bá lága náà fún wa.
Yabtaguna fadlan min Allahi wa ridwana. Ay, àná wọ́n mọ̀ wá, aw yuriduna.
Allahu akbar.
Wọ́n mọ̀ wá ìyọ́nú Ọlọ́run ọba. Ọlọ́run ọba àti ìyọ́nú rẹ̀.
Tí túmọ̀ sí pé sígá ìtàgọ̀ ìtumọ̀ tọ́lábù ní pé à ń wá nǹkan.
Àbí ìrọ́dà, ó gbèrò, ó fẹ́ nǹkan.
Masha Allah, Ọlọ́run bá wa sàn yín lẹ́san.
Tàbá rí bá gbàgbọ́, a rí pé asù rẹ̀, òun jẹ́ mazidi biharfẹ́yìn, àbí harfin wahidin.
Masha Allah.
Tí ń ṣe láàmù yẹn bá làgọ̀, yùbá ìlú tẹ̀bùlí gan. Kí ìyá jíṣẹ́, kí ìyá jíṣẹ́ dògógó, lànàbì fi jẹ́ mubaligu risalati.
Sallallahu alaihi wasallam.
Aw àlìmubaligu àrísàlátà.
Hayakillah, hayakillah. Kéwìlẹ̀ tó náà wá.
Ànábì jẹ́ mubaligu risalati. Aw àlìmubaligu àrísàlátà lànàbì.
Ẹ̀kọ́ lẹ́sùn lè fáyè ní ẹsẹ̀ ìmáàlù rẹ̀ níbẹ̀.
Bá làgọ̀, ìtumọ̀ ní pé ó jíṣẹ́, ó fi iṣẹ́ tá a rán, ó fi jíṣẹ́.
Ọlọ́mọ sábà kí àrẹ́bọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ṣé kálímà yabtaguna yìí, ẹ ti jí wáyé pé kò wá láti bo?
Láti Nǹkan.
Láti bá lágọ̀. Tí túmọ̀ sí pé kò sí àlákọ̀ kankan láàárín kẹ́límà méjèèjì.
Rárá.
Alhamdulillah. Ṣé ti ní kí ó bá yẹn, ọlọ́mọ sábà wa sàn yín ní ẹ̀san dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé a tún rí gbọ́nà ọ̀rọ̀ yìí pé ẹni tó tú kéwú tó kútu yìí, ayálùkọ́ ló tún bá ọba nínú jẹ́ púpọ̀, tó bá sì tún èdè ní òtún tukùtù ayálùkùránì. Àà, sẹ́yìn pé wọ́n sọ pé rubba qari'in lil-Qur'an wal-Qur'an yal'anu alayhi. Kọ́dà bẹ́ẹ̀ rubba mufassirin lil-Qur'an wal-Qur'anu yal'anu alayhi. Ọlọ́run mọ́sá sọ wa níbi làánà rẹ̀. Afẹ́fẹ́ kẹ bá wa ṣàlàyé, pọ́ǹtì ẹlẹ́kejì òun nìyẹn. Kí lálàyé ta fẹ́ kẹ bá wa ṣe? Òun náà ni wípé wọ́n a gbọ́ wípé ẹni tó sọ̀rọ̀ yìí ń ṣe é di àwọn mímọ̀ yìí pé òun máa kí ó jẹ nìkan lọ. Ọ̀wá sẹ́ni tí ń bá wí tó ju Mọ̀lánà Mùdírù Markaz lọ. Ọ̀wá sẹ́ni tí pé Allamatu Zamani ni wọ́n, Faridu Asri ni wọ́n, ọlọ́mọta jẹ́ kárí bàbá pẹ́. Ọlọ́mọ máa kí ó jù wọ́n lọ, làwa bá rù wíkú ìbá ìlẹ́nu rẹ̀. Ẹ dákun, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tí wọ́n jẹ́ onímímà? Ṣé ó dáa kí èèyàn máa pàpò mára kó mọ kí ó jẹ nìkan lọ bí?
Tí èèyàn bá ní òun ní mímọ̀ ju ẹnìkan lọ, àbó òun ní ọlá ju ẹnìkan lọ, ẹ má ti bà pa. Ẹ jẹ́ kọ́kọ́ púrúfù kí ni fọ́dù òun, kí ni ìtẹ̀bìlíyà yẹn, ẹ jẹ́ kó púrúfù rẹ̀ fún wa.
Kó gbé mọ̀ rẹ̀ jáde.
Kó gbé mọ̀ yẹn jáde.
Masha Allah.
Àfọlórin ní fàkúlì mọ́ wàkúlì mọ́ yẹ dẹ̀rín fìlẹ̀ àìní màrífàtán. Àrọ́tà ṣe àwà gọ́ọ̀bà àǹkà àṣìyà.
Tí túmọ̀ sí pé tó sọ̀rọ̀ yìí, òun gẹ́gẹ́ ni àrọ́tà ṣe á.
Ojú kan ló fi ń rí náà.
Ní nǹkan ọkọ̀ lọ́mọ yìí, ní ìgbà nǹkan kò sí kí ni.
Ìgbà tó fẹ́ púrúfù mímọ̀.
Fún wa ìbùtágọ̀ àti bá lagọ̀ náà fún wa pípẹ́ fún wa.
La ilaha illa ìmọ̀ tó láwọn mọ̀ yìí òun náà
Wọ́n wá rí pé kò sẹ̀ sí mọ̀mọ́, kò sí mọ̀ kankan bẹ́ẹ̀.
Ó ti wá fojú ẹ̀ pé àṣídà ìmọ̀ kan wọ́n ti gẹ́gẹ́ Ó tú síta.
Ó hàn.
Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa.
Láti wọ́n fẹ́ fira wọn hàn, wọ́n fẹ́ ṣe fákúrú mímọ̀.
Káyé lè bá ara wọn.
Káyé wọ́n wá di ẹ̀tẹ́.
Àwọn náà ní ń pàtàkì pé àti 1990 kìíní làwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáwà mú ní àhà obìnrin yìí èyí sagbéjẹ́ mọ́wọ́ ó sì mọ́ wára rẹ̀. Tá lọ lọ kó ń bá ṣe mọ̀nà fásà. Ee, ilé ọmọ ìjẹ́ fún gbogbo àwa tọ́lọ bá bùn wa ní mímọ̀, ó ti lè kó kéré, ọmọ ti lè kó pọ̀ mọ́. Káwọn máa ríra wa kọ́dà mo rí gbọ́nà mùdírù Markaz, Ọlọ́run jẹ́ àríwọ̀n pẹ̀lú bàbá ní ọ̀tọ́ fún ọgbọ́n ọmọ ọmọ tí ó yẹ nìkan lọ. Ìwọ tó lọ ọmọ tí ó jùyàn lọ nì, kí ló fún wọn? Kí ló fún wọn? Ee, tó fún mọ̀ pé ìmọ̀ tẹ́sẹ̀ kí ni ó ju tẹnìkan lọ. Ọlọ́run sàdéká ní bàbá yẹn pẹ́ wọ́n wá sàlékún dáadáa wọn, kó lè sàlékún ìdáyà rẹ fún onísọkúsọ yìí náà kó náà lè padà síbi ìmọ̀ rẹ̀. Ee, eré tí wọ́n máa jẹ́ lọ́tọ́ fìlà àkírà, ee, tí wọ́n máa jẹ́ last point níbi ìjòkó wa yìí, òun ni wípé afẹ́kẹ́ bá wa ṣe ìmọ̀ràn fún ẹni tó sọ̀rọ̀ yìí pé irú ọ̀rọ̀ tó sọ yìí náà ní kó máa sọ lọ àbí kó kó ń bẹ́ẹ̀ kó túbá. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo olùsọ̀rọ̀sọ̀rọ̀ ní online pátá ẹ bá wa gbà wọ́n mọ̀ràn káwọn tí wọ́n sọ kó tó máa sọ̀rọ̀ àbí àá kí ló dé?
Ṣé ojú ọ̀nà dáwà, a rí pé àtọ̀dọ̀ àwọn ànábì láti gbà, al-ulama warasatul anbiya.
Ridwanullahi alaihim.
So àwa rí pàwọn àbíyá yìí 330 ni wọ́n, 25 ni mazkuruna fil Qur'an.
Al-Qur'an dárúkọ wọn bisaraha.
Nínú 25 yìí, obìnrin kan la wá rí pé wọ́n sí pé torí ìtìfàkù làmá kò sí níbẹ̀. Òun ni ìyá Mariam wípé ànábì ni kò ṣànábì. Nítorí bàbá ànábì ni pé mùjísà tọ́lọ́run bá ṣe fún un. Wọ́n ní mùjísà tún ní àlàmáàtì nubuwwati.
Allahu akbar.
So ìnùkúwà yẹn àmì mùjísà yẹn lọ́tún fúrò pé ànábì ọ̀nà ọba ni. Ẹ wá wò náà 25 ọkùnrin, obìnrin ọyọ kan láti wá rò pé sànábì ni àbí kò sànábì, láti rí pé ojú ọ̀nà yìí Ọlọ́run bá ṣe fáwọn ọkùnrin, tá bá wá rí pé náà kó obìnrin sí i, ó fi fà dọ́là rẹ̀ ni ó ń jẹ́ kàrọ́mọ̀ tán làá, ó ti jẹ́ mùjísà tán lè Maryam.
Tí túmọ̀ sí pé obìnrin tọ́lọ́ bá pè sójú ọ̀nà dáwà,
Ọlọ́run fi fà dọ́là rẹ̀, ó fi pọ́n lé, ó fi tọ́lá fún ni.
Ọlọ́run kan pọ́n lé ní.
Pé ijó ọláwọ̀ àfi di ọ̀la lára rẹ̀.
Allahu akbar.
Tí àkọlé òfin ní dáàbùkù ní kókó sagbéjẹ́mọ́wọ́.
Ó sì mọ ara rẹ̀.
Ó sì mọ ara rẹ̀, kó lo kéwú pẹ̀lú ẹ̀kọ́, kó yé sagbájá níbi kéwú, kó yé tata.
Kọ́mọ̀ sí mọ́tómọ́tó.
Kó mọ̀ sí mọ́tómọ́tó níbi kéwú, kó farabalẹ̀. Òun ní ọláwọ̀ wá pé sí náà. Nítorí bí ojú ọ̀nà ọkùnrin lobìnrin wá rìn tó sì rìn tó mọ́ tó yẹjú.
La ilaha illa.
Irú ẹni bẹ́ẹ̀ àbá ní dá bíbẹ̀ mọ́. Sọ́jú wa mọ́. Ṣé àwọn tó fi sọ́jú wa máa gún àárọ̀ bí ṣe ń gbẹnu sàmọ́ ní pé inú yóò mọ̀ bàjẹ́.
Inú yóò máa bàjẹ́ wọn. Kọ́nà tó bá wà láyé, tó bá wà láyé láti jọ́ tí wọ́n di ìrònú ti bá ìrònú ọpọlọpọ wa kí àbá ní.
Ni wọ́n wà báyìí. Káwọn sọ pé àwọn fẹ́ sagbájá tó kéwú.
Tí ó túmọ̀ sí pé kí àyè fi kán fi kéwúlẹ̀, kán má dá sọ̀rọ̀ kéwú mọ́.
Wọ́n dá sí wọn, ó tù wá Wọ́n fẹ́ máa pa bọ́ sẹ́ ń sọ fáwọn obìnrin kéwú tó bá mọ̀ nǹkan tìkàtì náà fẹ́ tó mọ̀ sẹ̀.
Wọ́n bà wá lójẹ́ púpọ̀.
Kò sì rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Tí túmọ̀ sí pé ìyá ìdójú tu àwọn kéwú púpọ̀. Ṣé àwọn tí ń dùn mí bẹ̀ wípé wọ́n máa ń sọ tẹ́lẹ̀ náà wípé kí wọ́n obìnrin ìdí àrùn lọ́mọ. Ṣé lè òní máa jẹ́ evidence fún wọn báyìí?
Ìwíkúwìí ni. Kéwú obìnrin, ẹ wo dókítà wa Hassana.
Dùtúrà Hasana yìí lè lọ́rọ̀ kọ́ nìyẹn.
Wọ́n jẹ́ HOD ní Ìlọrin báyìí.
Masha Allah.
Àwọn ò pé kéwú ní pèkúpè. Wọn ò sì lo kéwú nídìí àrùn, ojú ayé náà ti lo kéwú.
Wọn ò tún yẹ gbàgbó náà ní bá láwọ̀.
Bá láwọ̀, àwọn ò farabalẹ̀ kí kéwú ò jòkó ni.
Tí túmọ̀ sí pé Dùtúrà Hasana tẹ́ mọ́ wá yẹn, àwọn farabalẹ̀ kéwú.
Kéwú bàtà ké wọ́n tún farabalẹ̀ Bẹ́ẹ̀ ni wọ́n ságbájá, ẹni pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n ń lo kéwú.
Wọn ò rẹ̀rẹ̀ kúrè nídìí kéwú.
Pẹ̀lú ẹ̀kọ́ ló ń lo kéwú, ò ló pẹ̀lú àgbàjá, ò ló pẹ̀lú àṣà.
La ilaha illallah.
Olúwa ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ fálúfà mi Ṣàzílì. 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 Olúwa ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ o fálúfà mi Ṣàzílì. Mo ti ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ láti bí ijọ́ 3, ijọ́ 4 lórí social media.
Ńlá níyàn pé mo fẹ́ dá sí i. Ṣùgbọ́n Alhaja Kaola, wọ́n ṣe kinní kan tí mo dẹ̀ mọ̀ pé n tí wọ́n sọ yìí, wọ́n ní mímọ̀ nípa rẹ̀. Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ kinní kan. Èmi ẹ̀ ṣe live láti fi support anybody, torí pé mi mọ ẹnìkan, ìmọ̀ ẹnìkankan àyàfọ́lọ́hun. Mi mọ ẹnìkankan àfànàbíwá Muhammad. Mi dẹ̀ mọ ẹnìkankan àfàwọn ẹni Ọlọ́run. Mi dẹ̀ fi bias, mi fi sọ̀rọ̀, mi fi àbòsí kí n fi sọ̀rọ̀. Kódà kí nǹkan máa ṣẹlẹ̀ láàárín ọdún kan tí ò bá ti sí pé ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ àbí ká fi lè yí owó yíra wa, màá fọwọ́ lẹ́rán báyìí máa máa wò ni. Nǹkan méjì ni mo fẹ́ sọ. Alhaja Kaola, àwòkọ́ṣe lẹ jẹ́ fún gbogbo obìnrin. Bẹ́ẹ̀ ṣe wá jẹ́ àwòkọ́ṣe yẹn, kò wá jẹ́ ká mọ bá yín níbi ìwà ìdọ̀tí. Ìwà ìdọ̀tí ò mọ wá, àmọ́ yẹ ká ẹ máa ṣe sùúrù. Ìwà ìdọ̀tí ò mọ wá, ẹ̀yin wà mọ́ fọgbọ́n ṣe. Ẹ̀dá máa ń pera rẹ̀ lẹ́ni ẹ̀yìn ni, Ọlọ́run a sì máa pè ń tọ̀hún lẹ́ni iwájú. Kí ló mú Ọlọ́run máa yin aláìmọ̀kan ní ẹrú rẹ̀ tó fẹ́ rán níṣẹ́? Kéré tẹ́ pẹ́ ní táyé ti ròpin wípé Ọlọ́run kò tiẹ̀ lè ṣoríire, tọ́lọ́run ó sì gbé ọlá rẹ̀ fún un. Wáàsí lọ́lọ́run fi àárín yẹn ṣe. Alhaja Kaola, ẹ ń sọ ìtàn ipò ẹ ti bẹ̀rẹ̀ dáwà is 1986, Shehu Ádámù kú ní 1992. Kò yẹ ká sọ bẹ́ẹ̀, Alhaja Kaola. Àmọ́ kò bá mi lójijì, kò dẹ̀ bá mi lẹ́wọ̀n. Àmọ́ kò yẹ ká bá a lára àwọn obìnrin. Gbogbo obìnrin tí ó bá fẹ́ rọ́nà kọjá nínú iṣẹ́ àáfà, nǹkan ẹyọ kan tó yẹ kó lọ lè ní òun náà lọ́lọ́run. Nǹkan kejì tó yẹ kó ní òun ni pé kó má wo ariwo ọjà, ọba tí ń bá nájà ni kó máa wò. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo tí wọ́n ń jẹ́ ìran ìdọ̀tí láyé, ó ń tọ̀hún gbọ́dọ̀ máa sá fún nǹkan ìdọ̀tí tí máa ń móbìnrin kọ́kọ́ jábọ́ láfárá ìjẹni Ọlọ́run, àbáfárá pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, òun ni ṣìnà ṣíṣe, òun ni ìgbéraga, mọ́tòmọ́tò, mọ̀dàmọ́dà, àwọn nǹkan little little things tó ṣe pé a lè fẹnu sọ, òun ni máa ń jáyàn bọ́. Kí ló dé táwọn àgbàlagbà máa fi sọ pé ẹni tó ní ìbọ́lẹ̀ bá ń bẹ lára rẹ̀ kó lọ lè má rí? Wọ́n ti mọ̀ wípé n tó yí sì fún àti yẹ̀yẹ́ nù, èyí bá a sùn, èyí bá a sùn, èyí bá a sùn. Ìsọ máa ń bẹ nínú àkọọ́lẹ̀ ẹlòmíì pé ìta yóò mọ̀ fi rò wípé yín fi ń kọlù èmi Ọlọ́run, òun làdáwò rẹ̀ lẹ́ni Ọlọ́run lọ́dọ̀ ti tèmi. Ọlọ́run ṣe ń yọ amúgbó nínú ọmọ wòlíì, Ọlọ́run ṣe ń yọ ọmọ kóòtù nínú ọmọ wòlíì. Ìwà gbàdánwò lára ọmọ rẹ̀ ń lòun máa fi lékún dárájà. Kò sóbìnrin tí ó tóbi láyé tí ò ní níṣòro ọkọ. Kò sóbìnrin tí ó tóbi láyé tí ò ní níbi tá yóò fi àdánwò rẹ̀ kan póbi tó ti máa kàbùkù, ibi tó ti máa yẹ̀yẹ́ nù. Àmọ́ Alájà, ìdákẹ́jẹ́jẹ́ ni solution fún yín, ìmọ̀ fèsì ni solution fún yín, nítorí pé gbò tí yín bá ń dunni lọ́mọ aráyé máa ń fi gírò, ìbànújẹ́ ẹni lọ́mọ aráyé máa fi ń bú ni.
Àdánwò Ọlọ́run lára èèyàn òun lọ́mọ ayé máa fi ń fìyàn ṣe yẹ̀yẹ́ náà, máa fi ń sọ̀yàn di aláìjẹ́ nǹkan nínú ìjẹ́ nǹkan Ọlọ́run. Àmọ́ èyí tẹ́ ẹ ṣe tó dùn mí, òun nìtàn tẹ́ ń pa fún Mudiru Markaz. Ẹ jẹ́ wọ́n sọ kinní kan fún yín. Ànábì Yusufu ti dé, Ànábì Musa ti dé, Ànábì Ádámà ti dé, Ànábì Yakubu ti dé, àwọn ànábì Ọlọ́run ti dé kó tó di pàǹnà Muhammad. Kí ló mú ànábì gbẹ̀gbẹ́ lọ́wọ́ gbogbo wọn? Najat, nítorí pé ó láṣeyọrí. Ẹlòmíì lè bẹ̀rẹ̀ lónìí, kó láàrin ọdún kan kó dẹ̀ ṣiṣẹ́ 40 years. Kí la wá fẹ́ yọ láàrin yẹn tí ẹni tó ṣiṣẹ́ 40 years tóun ò dẹ̀ àchífù, tí ò ní achievement ọdún kan, tẹni tó dẹ̀ gbaṣẹ́ lọ́dún yìí dẹ̀ achievement tó sì ní achieve 40 years? Òun ni wípé Ọlọ́run gbà fúnra wọn jura wọn lọ. Níbi tọ́lọ́run ti fẹ́ lu ẹ̀yin, ó fẹ́ lu ẹ̀yin fẹ́yìn fáwọn obìnrin ni. Ó fẹ́ lò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ó wá fẹ́ lò yín láti fi fọlá rẹ̀ hàn lára yín. Ní tí a fẹ́ lo Mudiru Markaz sí, ìmọ̀ ni. Àwa fẹ́ kí Ádámọ̀ kú iṣẹ́ lára Mọ̀lánà Sheikh Habibullah. Alájà Kaola, mi ì bú yín. Ó yàtọ̀ gidi gan, ó yàtọ̀, ó yàtọ̀ gidi gan. Ẹ sọ wípé ìran yín ti ń bọ̀ láti kéwú. Bàbá tó bí Shehu Adam àáfàá ni. Tí bàbá wọn bá ṣàfà tẹ́lẹ̀, nígbà tán ti di àáfà, bàbá wọn náà ti dàáfà nù, nítorí bá fún wọn lọ́wọ́ àáfà. Ntí Ọlọ́run wá ṣe fún Mudiru Markaz fún wa lára rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ó pọ̀ gan. Káni tó wá jẹ ti Shehu Ádámọ̀ mọ́, ó ló fi bẹ́ẹ̀sì. Ẹjẹ́ àgbà fẹ́ni tọ́lọ́run bá gbà fún. Alájà, bẹ́ẹ̀ ṣe tó ìtẹ́ tí ń bá dá wà bọ̀ lọ́dún tó ti pẹ́, Ọlọ́run lè gbóbìnrin mi dìde láàrin 5 years tí ó sì achieve more than ti achieve lọ. Òun mọ̀ fún yín ní ọ̀wọ̀ gẹ́gẹ́ bí ìjẹ́ni Ọlọ́run tọ́lọ́run gbà fún yín. Àmọ́ ẹ̀yin náà gbọ́dọ̀ mọ kírọ̀ Ọlọ́run lára rẹ̀ wípé n tí mo fi 30 ọdún ṣe tí mi tí ì rí ṣe, lọ́mọ kan wá dé láàrin 2 years ló wá rí ṣe. Mọ̀lánà Sheikh Sọ̀láàtì, kí ló dé tí Mọ̀lánà Sheikh Sọ̀láàtì fi ń kírọ̀ Ọlọ́run fún Mọ̀lánà Sheikh Adam? Ó yẹ kí Mọ̀lánà Sheikh Sọ̀láàtì mọ̀ lo Mọ̀lánà Sheikh Adam gẹ́gẹ́ bí ọmọ ni, pé ọmọ ló jẹ́ sí mi, ọmọ tí mo lè tọ́, ọmọ tí mo lè bá wí. Àmọ́ Sheikh Sọ̀láàtì kí Ọlọ́run lára Sheikh Ádámù. Ádámù ló wá ríra rẹ̀, kò wóra rẹ̀ tán, òun náà wá kíra rẹ̀ lára Mọ̀lánà Sheikh Adam, lára Mọ̀lánà Sheikh Sọ̀láàtì. Àfáà tó bá nígbéraga, ìmọ̀ lọ́kùnrin ìmọ̀ lóbìnrin, kìí ṣe àfáà gèfèrí ni. Àfáà tí bá ń ṣe mótómótó kìí ṣe àfáà gèfèrí ni. Tí wọ́n wá ṣe wípé abálágbọ́ yóò bá yé wa, tá a rántí wípé ọjọ́ kan ń bọ̀ tá a dúró lé gègé ẹsẹ̀ wa méjèèjì, tá a ṣírò tá a kó jọ, ó yẹ ká jíjọ́ kan pé tá a fi ń ṣe fáàrí sáyé pé ta ló ní tómi yìí, tí n bá déwájú Ọlọ́run bò ní ti ṣírò rẹ̀. Bẹ́rù rẹ bá ti pọ̀ tó ló ti rojọ́ ẹ́, bẹ́rù rẹ ti pọ̀ ntẹ̀yìn ń kójọ tẹ́ ẹ fi láwọn kan ló tẹ̀ fi ń ṣe fáàrí. Ṣé tá bá ní kẹ́ ṣe ṣírò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ǹjẹ́ ẹ lè rí ṣírò èyí tó yẹ kó mọ kàyín láyà nù? Ẹlẹ́ẹ̀kejì, bí Ọlọ́run bá ṣe gbogbo ọlá tó ṣe fànábì fóbìnrin, tó bá dáyè ibì kan, wàláì kò ní rí ọlá ìjẹ́ni Ọlọ́run, kò ní rí lò, wọn sì ní fún un, nítorí wípé ọkùnrin ò ní fẹ́ tẹ̀ fóbìnrin. Ọkùnrin tẹ́ bá rí tí bá ń pọ́nbìnrin lé, Ọlọ́run fi mọ̀nà lára obìnrin ni, àbí kó jẹ́ ni tí ìlara kò sí lára rẹ̀, àbí kó jẹ́ ni tó ṣe wípé ó gbàfẹ́ ni òun àti ìfẹ́ ẹnu. Títóbi obìnrin Yóò lò láàrin àwọn ọmọ kéwu rẹ̀. Títóbi obìnrin yóò lò láàrin àwọn tí ń wò àfèròmù rẹ̀. Títóbi obìnrin yóò lò fáwọn tí ń counsel fún as a counselor, but this is how you do your life, this is how you not do. But ní public, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wà, obìnrin Ọlọ́run kò jẹ́ nǹkan kan. Tí n bá dé òde, ìmọ̀ ṣe bí ẹni tí ò jẹ́ nǹkan kan ni. Tí ì bá jẹ́ nǹkan lọ́dọ̀ èèyàn tí mo jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó tèmi nírú Nàìjíríà lọ́rùn. Ṣọba tó ṣàrán mi, ó dá mi mọ̀, ó sì mọ̀ mí, ìyókù kéré. Tí mo bá lòde, tí mo bá jókòó, tẹ́lómi bá wo stature mi tó ní kí n dìde kí n lọ sẹ́yìn, màá lọ. Àmọ́ ìjọ mi ń bẹ títí ìjẹ́ni Ọlọ́run náà ó gun èmi náà tí sọ fún ọ ni pé sójú rẹ fọ́ ni òrí náà ni. Fún ẹni tó bá yẹ kéèyàn sọ fún pé ṣe òrí náà, kì í ṣe gbogbo èèyàn lá sọ fún pé ṣe òrí náà. Àáfà tó mọ Kùránì, Kùránì nìkan tó sì mọ̀ọ́kà, tó sì mọ òun dùn, tí ń sọ̀rọ̀ láwùjọ, tó bá wà níbì kan tí obìnrin tí ìmọ́lẹ̀ bá ń bẹ lára rẹ̀ bá débẹ̀, wọ́n ṣàpọ́nlé àáfà yẹn ju obìnrin lọ, nítorí pé ọlá tá a gbé fọ́kùnrin ó ju tóbìnrin lọ. Lèmi náà máa ń fi ń sọ òde tí ń bá lọ, ní máa ń fi ń ronú sí òde tí ń bá lọ. Àwọn òde míì sì ń bẹ tí ń jòkó lẹ́yìn, tí ìní retí wípé kí n jòkó níwájú, jẹ́ n jòkó lẹ́yìn. Tó bá tásìkò ọba tí ó tì mí síwájú, ó tì mí síwájú. Àwọn kan ti jòkó níwájú lánàá, wọn jòkó lẹ́yìn, kódà ẹ̀mí gò tún kàn wọ́n, ayé ò padà rí wọn mọ́ lábẹ́ tẹ́ǹtì ni. Àyè táwọn ń dùn láyé, ipò táwọn ń dùn láyé, ìtẹ̀ táwọn ń dùn láyé, ẹ ṣó ra àlìkìyámọ̀ wa kalẹ̀. Ẹ má jà nílara ara wa, ẹ má jà ṣàbòsí ara wa, ẹ má jà bínú tọ́lọ́hún ṣiṣẹ́ fún nítorí òdòdó ayé, nítorí ipò ayé. Káwọn ànábì Ọlọ́run tá ti ń gbọ́ pànábì kan tó ń bọ̀ tó ju àwọn lọ, káwọn máa bínú kánábì tó dé. Àwọn ìlú Mọ́kà tá ti ń gbọ́ròyìn pànábì kan ń bọ̀, káwọn sọ pé tànábì bá dé, àwọn ò tiẹ̀ ní jẹ́ lóyún rẹ̀ bèlè pé wọ́n bí àwọn lànábì ò ní bá láyé, wọ́n lóyún ànábì, wọ́n sì bí, yóò rogun ni ànábì ó sì ṣe rẹ̀ nínú tá a ti kọ́ mọ̀. Ọba tí ó sì fáwọn tọ̀hún láṣeyọrí, kìí ṣe pé wọ́n sáré àṣeyọrí, Ọlọ́run ni ò fi kí wọn. Àmọ́ tá a bá tún wọ́n ń kọ ìtàn nábì tá a fẹ́ kọ́ níbi tó ti bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kórúkọ àwọn ẹni yìí mọ kó mọ ṣe kí ni kó mọ, nítorí pé àwọn náà ń ṣiṣẹ́ pọ̀ fànábì kánábì tó láṣeyọrí. Àmọ́ tó láṣeyọrí lákìkúṣẹ́. Alájà Kaola, obìnrin tóbi, ọkùnrin tóbi púpọ̀. Ọlátọ́ba mi fi ròyìn ọkùnrin tóbi púpọ̀. Ọlọ́run ṣàánú àwọn obìnrin ni. Inú tí mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run náà ni pé mo fẹ́ mọ kọ́ ọmọ ń kéwú, mo fẹ́ mọ ṣe sáwíà, mo fẹ́ mọ sàṣàlátù, mo sì béèrè àánú Ọlọ́run kún. Àmọ́ pé káwá máa jà sí àyè àyè, obìnrin bí ò ní pẹ́ láyé, bó bá sì pẹ́ láyé, ayé ò faṣọ yí ara rẹ̀ ya, ayé yẹ̀yẹ́ rẹ̀, wọ́n yẹ̀yẹ́ ọlá tí ń bẹ lára rẹ̀, wọ́n jẹ́ kó mọ̀ pé kò jẹ́ nǹkan kan, nítorí pé ayé ní pèèyàn ní nǹkan téèyàn fi ń jẹ́ nǹkan. Bẹ́yìn ò bá tún wá ní jẹ́ nǹkan mọ́ náà, ayé náà ni ó sọ pé ò jẹ́ nǹkan kan. Tó bá fi mú èèyàn títóbi kan sọ pé ó tóbi, òun ní mọ́ fi ń níra fẹ́ni tó tóbi kó pọ́n tó tóbi lé, tó mọ̀ pé tóun bá pọ́n tó tóbi lé, ayé ò pọ́n lé, òun wá nífẹ̀ẹ́ kan jọ mọ́ pọ́n òun lé ní títóbi kì í fi tẹ̀ fún títóbi kan. Àmọ́ àwọn tí ń bọ̀ gba kádàrá lára nábì náà fi ríṣẹ́ ṣe níwọ̀nba náà fi parẹ́ lóko wọ́n fi hàn nínú Kùránì. Alájà Kaola, Maulana Sheikh Habibullah, àmì Ọlọ́run ní ti gbogbo ayé mọ̀. Ìmọ̀ gangan ni tí ìmọ̀ Ọlọ́run sì ń fọhùn lára rẹ̀. Ọlọ́run lè ṣe Habibullah. Ránà yẹn ṣẹ̀ṣẹ̀ ń ránà ti tẹ́lẹ̀ yẹn ẹ̀ṣá ni, ilé ìṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Tó bá ṣe wípé you are in group pẹ̀lú àwọn kan pé kẹ́ David Maulana Sheikh Habibullah, Alájà Kaola, èmi Nuru Najat, Aṣáàzìlíyà sọláàtì hasbunallah ń sọ fún yín wípé irọ́ ni, torí pé iṣẹ́ tọ́lọ́run ti parí lélẹ́yìí. Èèyàn sì máa ń gba kádàrá lára èèyàn ni. Àwọn kan ń bẹ tá a jọ jẹ́ méjì lọ́jọ́ orí, àbáwọn tí mo jù lọ, tí wọ́n mọ gun mọ́tò, tí wọ́n mọ wọṣọ kẹ̀ǹkẹ̀, ìfún wọn lápọ́nlé wọn tí mo bá rí wọn. Táwọn bá wá rí mi tán sọ pé mi jẹ́ nǹkan kan, ìyìn tó ní kọ́lá wọn tán, èmi náà nítumọ̀ bí Ọlọ́run pé kó tètè gbé mi débi tí ń lọ. Àmọ́ ká pàdé papọ̀ mọ́ ẹ̀gbọ́n tán sọ ni wọ́n ní mùsùlùmí tí ń bá mùsùlùmí gbẹ̀jà fòsúùkù nínú ìwà pòkì ló wà. Alájà Kaola ṣe bẹ́ẹ̀ kí ẹ tọ́ kí ó jẹ́ kí gbogbo nǹkan tí ẹ ké tẹ́ ẹ tọ̀ òun lẹ́ ń tàpá sí. Kí lẹ fẹ́ jẹ́ káwo obìnrin, kí lẹ fẹ́ ká mọ́ kọ́ lára yín? Ẹ ṣe sùúrù, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ sọ fún àwọn tó rán yín níṣẹ́ wípé ká má jẹ́ kẹ́ daṣẹ́ yín nù wájú Ọlọ́run. Ẹ sọ fún wọn wípé yìí tẹ́ ẹ ṣe gẹ̀ tí mọ̀ bóyá Ọlọ́run gbà á, kẹtún wá ní kí n wò wà tọ́lọ́run òfin ní wò mí. Torí àwọn Ọlọ́run ti sọ pé àwọn kan ń bẹ́ ń jọ gbé lálẹ́ kìyàmọ̀, òun ò ní fẹ́ wò wọ́n, òun ò sì ní fẹ́ gbọ́ wọn. Nítorí kíni? Nítorí rádaràjẹ jágbajàgba tán ṣe nínú ayé. Ẹ mọ àwọn tí ń sọ yìí o. Owó tẹ́ ẹ fi ń ṣò lórí Facebook, Ọlọ́run lóhun ò ní wò níjọ́ gbé lálẹ́ kìyàmọ̀. Ilé tẹ́ ẹ fi ń ṣò, Ọlọ́run lóhun ò ní wò, Ọlọ́run ó wo ọkàn yín bò lọkàn yín ti rí. Alájà Kaola, ẹ má wà nínú àwọn àfèmí àfèmí. Gbogbo àwọn àfèmí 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 wọ́n máa ń dológo àná ni. Àfèmí àfèmí wọ́n máa ń lọ́lá, wọ́n sì kàbùkù pẹ̀lú ọlá wọn. Wọ́n máa ń níyì, wọ́n sì kàbùkù pẹ̀lú iyì wọn. Tẹ́ ẹ bá sọ wípé ọlá tí wọ́n ń fún àwọn ọkùnrin ẹ̀yin náà fẹ́ máa rí, àbùkù ni. Kódà fún gbogbo obìnrin, káwo obìnrin lọ lè gba kádàrá Ọlọ́run pé àìsẹ́ni iwájú. Tọ́lọ́wọ́ wá pè wá lẹ́ni iwájú, tara ẹni pè wá lẹ́ni iwájú, àánú la rí gbà. Gbogbo obìnrin tí bá sì ń sáré iwájú yóò pa nǹkan ìpapọ̀ mọ́ ìmọ́lẹ̀ náà tí ń bẹ lára rẹ̀. Ìmọ́lẹ̀ rẹ̀ ó wá dókun tó bá ń sáré iwájú. Àmọ́ tó bá gba kádàrá tó ń jókòó lẹ́yìn, ibi tó bá yẹ kó o ti tóbi ó mọ̀ tóbi. Ibi tó bá ti wù Ọlọ́run kó pè lẹ́ni iwájú, yóò pè lẹ́ni iwájú. Ibi tó bá ti wù kó pè lẹ́ni ẹ̀yìn, ó fara mọ́ náà ni. Àwọn onígi sọ jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Nuru Najat, ẹ dákun ẹ má bínú, ẹ dákun ẹ má bínú, ẹ dákun ẹ má bínú, ẹ dákun ẹ má bínú. Mo bẹ̀ yín tó tán náà Muhammad. Àmọ́ a gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí fún Alájà Kaola torí pàwọ̀ kọ́ ṣe ni fún gbogbo obìnrin. Kò yẹ ká bà wá lójú jẹ́, ó yẹ ká máa stand fún wa ní gbogbo àyè. Àwọn ìgbà kí wọ́n stand fún wa ní gbogbo àyè, gbogbo wa tí ò yẹ ká bá lọ́wọ́ wọn là ń bá lọ́wọ́ wọn. Gbogbo bá ṣe wọ́n ń ṣe, ah, ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi, ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Kódà gbogbo bí mo ti mọ lọ́jọ́ orí yìí máa ń sọ fọ́lọ́run ni wípé má jẹ́ kẹ́rù mi dànù. Gbogbo ọ̀nà tẹ́rù yìí ó fi dànù lọ́mọ aráyé mọ̀. Wọ́n dẹrù rẹ nù láyé, wọ́n sì dúró lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ kí ló fi wí ni wọn? Asọ́bùrù òun ni sùúrù. Sùúrù èyí sì pọ̀ jù, sùúrù èyí sì pọ̀ jù tí ò bá ní tó ni. Àní rí sọ jù báyìí lọ. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Kàtùhù ó kí gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, gbogbo àwọn àfáà wa, gbogbo àwọn ọ̀gá, gbogbo àwọn síwájú, kó bá wa kí àwọn tí lọ kọjá mẹ́rin tó kú ogun. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bí ìmọ̀ràn ni, ìsítí ni fún alájà wa Kàfílà Kaola. Mo sì fẹ́ sọ min bábí qawlihi sallallahu alaihi wasallam, man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi fa in lam yastati' fa bilisanihi. Ànábì ni sallallahu alaihi wasallam, bàbá rí tí ọ̀dà, ẹni bá rí tí ọ̀dà, ká eléyìí ò bójú mu, eléyìí ọ̀dà kò dáa, kó fọwọ́ rẹ̀ yí padà. Bí ó bá lè fọwọ́ rẹ̀ yí padà, kó fi ẹnu rẹ̀ yí padà. Ahọ́n lélẹ́yìí. Láàárọ̀ yìí ní Ọlọ́run ní kí n sálábàápàdé fídíò alájà Kàfílà Kaola tí wọ́n ti ń sọ̀rọ̀ sí Mudiru Markaz. Yàtọ̀ sí ìta àti máa gbọ́ díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀, ọ̀rọ̀ nípa Bákàrí lọ́wọ́ àánú kòtò pẹ̀lú ànábì ni gbogbo ẹ̀ láti ń gbọ́. Àmúbàmọ́ agbélé mu alájà Kàfílà, ìzà nazarti ila sunnatillahi fil khalq wal amr, Tí ẹ bá wo bọ́lọ̀ tí ṣe ṣe níbi dídá àti gbogbo bí ọ̀rọ̀ Ọlọ́run, ọdọ́kùnrin ó dóbìnrin lóòótọ́, àmọ́ ń bo àyèwò ló fọkùnrin sí, àyèwò ló fobìnrin sí. Ànábì Ọlọ́run mélòó la rí? Obìnrin mélòó la rí náà àwọn ànábì Ọlọ́run? Obìnrin mélòó la rí náà àwọn òjíṣẹ́ Ọlọ́run? Àwọn ànábì Ọlọ́run nísìnyí mi aton wa arba'atu ashiruna alifan. Àwọn ànábì Ọlọ́run jẹ́ 124,000. Obìnrin mélòó wà nù wọn? Àwọn òjíṣẹ́ wọn jẹ́ 313. Kam adadu nisa minhum? Obìnrin mélòó wà nù wọn? Kó kálukú wo agbègbè wa ní gbogbo bí ìpín tọ́lọ̀ ń bá ń pín, ìpín mélòó lobìnrin rí? Percentage mélòó lobìnrin rí náà olówó? Obìnrin mélòó lójúlówó? Tábà ń ka ọkùnrin, tábà ń ka àwọn onímọ̀, tá ń ka professor, obìnrin mélòó láká? Tá ń ka àwọn tó jẹ́ PhD holder, obìnrin mélòó láká? Tábà ń ka àwọn olóṣèlú, gómìnà ní o, president ní o, senator ní o, rep ní o, obìnrin mélòó ní bẹ́nu wọn? Tábà ń ka àwọn tí sin lọ́hùn, tí ń sin lọ́hùn dáadáa láwọn wòlíì, obìnrin mélòó ní bẹ́nu wọn? Tábà ń ka àwọn tí wọ́n ń ṣe wáàsí, obìnrin mélòó ní bẹ́nu wọn? Pé àwọn olùpèpèrè, ibo lobìnrin wá? Obìnrin wà níbi iṣẹ́ ìjóbìnrin, ìjẹ́ ìyá, kọ́mọ nọ́ọ̀sì àwọn ọmọ, kọ́mọ kọ́mọ lẹ́kọ̀ọ́ lábẹ́ inú ilé, kọ́mọ kọ́mọ lẹ́kọ̀ọ́ níta náà ni. Àmọ́ pọ́bìnrin gbá máìkì wọ́n ń ṣe wá sí, obìnrin mélòó ni? Àti pé súnà faramọ́ o, súnà faramọ́ o, mélòó lobìnrin tọ́lọ̀ yẹn bí nísbàtìlẹ̀ adádìrìjà káfí kọ̀ǹpíà sí ti ń jẹ́ àwọn ọkùnrin? Kó kálukú náà wà àdúgbò wa o, bá ti mọ rí àfa ńláńláńláńlá, àwọn wòlíì ńláńlá, mélòó obìnrin ti mẹ́mẹ́? Bá ti mọ rí àwọn ìmáàmù, àwọn èèyàn kàrìnkàrìn, mélòó lobìnrin ti mẹ́mẹ́? Obìnrin náà sì nìyá wọn, obìnrin náà sì nìyàwó wọn, mélòó ni tọ́lọ̀ ń bá wa lóhun gàgà gbá mọ yọ obìnrin kan? Ọ̀gẹ́ta ni idha ikhtara Allahu imra'atan wahidatan min bayni mílíàr, tọ́bọ̀ wá yọ obìnrin ẹyọ kan, kò bá dá kóbìnrin ní an takuna mawsufatan bi kulli kamali bi awsafil jamila. Kò bá dá bọ́lọ̀ ń bá wá lóhun yẹn obìnrin ẹyọ kan kó jó wá sí bọ́lọ̀ ti yẹ̀yìn nísìn ní Nàìjíríà, nìbàdàn nísìn, tó ń kálukú ń wò yín, ẹ̀ bá wá jáde kọ́sì tọ́ dáa. Kò bá wá jẹ́ pé kó wá ròyìn yín pàfi mọ́rí, kó fi ìyàwó Mọ́ríàmù kó fi ròyìn yín. Ọ̀rẹ́ ẹgbẹ́ àyà ìyàwó Mọ́ríàmù tọ́lọ̀ fi ròyìn rẹ̀, ẹgbẹ́ ayé síbẹ̀ tọ́lọ̀ ní a'udhu billahi minash shaitani rajim wa Maryama ibnata Imran, Maryam tọ́jọ́ mọ́ Imran náà, allati ahsanat farja, ọsọ abẹ́ rẹ̀, fanafakhana fihi min ruhina, àwa náà àwa mí sí lára, wasaddaqat bi kalimati rabbiha wa kutubi wa kanat minal qanitin. Ọ̀ya ẹgbẹ́ra yín sẹ́rí òṣùwọ̀n yìí sẹ́jọ́ Maryam. Ọ̀dẹ̀ kú mẹ́ bí kí n lè yìí ni ẹwọ bí tí ẹwọ ìròyìn tẹ́tí ròyìn rẹ̀ tọ́lọ́ tí wà kúrúfì kitabil Maryam ìzín tabasati min ahliha makanan sharqiyyan fatakhasati min duni hijab. Iye obìnrin ni kó wà nulẹ̀, iye obìnrin ni kóbìnrin ó jẹ́ni tó farabalẹ̀, iye obìnrin ni kóbìnrin ó jẹ́ni tó tutù, kó tutù lọ́rọ̀ ẹnu, kóbìnrin ó tutù ní ìwà, kóbìnrin ó tutù bí àdàbà ní tó rẹ́ni tí ó tọ́ ọmọ kò gbọ́dọ̀ jẹ́ iná, ẹni tí ó jáde kọ́sẹ̀ gbọ́dọ̀ jẹ́ iná. Iye ọkùnrin ni kó ròyìn ọkùnrin pé ó mú bérebé lẹ́nu. Bí ẹ bá ti ròyìn obìnrin pé ó ń bérebé lẹ́nu, eléri ibú obìnrin nù. Ta ni ó fẹ́? Ta ni ó fi sílé? Iye obìnrin ni kó wà lábẹ́ ẹnìkan, iye obìnrin ni kó ládé lórí, iye obìnrin ni kó jẹ́ni tí ó tutù níwà. Ọ̀rẹ́ tó gbéra yín sí irọ́bìá tó dàdà wíyà lólùsílọ̀ táwa náà mọ̀, ètò gbéra yín síbẹ̀. Ńbọ̀ lọ́n bá wá jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń yàn ẹgbà tí sọ̀rọ̀ ya Mariam, ó ní wà Mariam, ya Mariam uknuti li rabbiki wasjudi warka'i ma'a raki'in. Kí ló tọ́lọ̀ dákọ̀ ma'a raki'at? Obìnrin fìrúkúín, obìnrin níbi àsìn lọ́hùn. Ah, subhanallah. Ajá kàfílà káwọlẹ̀ bọ́lọ̀ tí wá sànú yín tó ẹ̀ bá wá jáde kọ́sẹ̀ tí ó tún máa dùn mọ́ lọ́hùn, tí ó tún máa fi múrú obìnrin mi bí irú yín wá. Torí obìnrin ọ̀pọ̀ tẹ́lẹ̀, obìnrin nísìnyí tí a máa fi ṣe gómìnà, regret táwọn èèyàn padà regret, wọ́n padà ah, àtún fún wọn l'opportunity mọ́. Tí a máa fọ obìnrin sí olórí ibì kan, ó yẹ kó gbìyànjú bó lòun ó ti lànà kalẹ̀ fáwọn obìnrin ẹgbẹ́ àwọn tí ń bọ̀ wá tó wọ́n jáde kọ́ sí pé àwọn yẹn fẹ́ fobìnrin síbẹ̀ tẹ́lẹ̀ ni, bọ̀tà alájà alágbájá tá a fi síbẹ̀ yìí, látara tí a mọ̀ fobìnrin síbẹ̀, òun náà tún wá hùwà pé èmi mo débẹ̀, èmi mo lè ṣe, èmi kíní kan, what a man can do, a woman can do it even better. Níbi onú ayé, iṣẹ́ gan nú ayé, káwo fídìí ayé, ibo lobìnrin pọ̀ sí jù?
Obìnrin mélòó láàrin ní ẹnjìníà? Àwọn iṣẹ́ tọ́rọ̀ náà ni mélòó lè gun ara wọn, mélòó ni ara agbára wọn? Sábẹ́dọ̀ fún obìnrin ròyìn. Obìnrin mélòó láàrin inú sọ́jà? Iṣẹ́ kí ni ó sì mọ̀ sí bá wà mẹ́? Obìnrin mélòó ní bẹnu ọlọ́pàá? Ìpa kí ni ó sì mọ̀ kó mẹ́ kó jòkó lọ́fíìsì lásán náà ni. Obìnrin mélòó ní bricklayer tí ń kọ́ sínú àwọn ẹnjìníà nú ayé? Mo láti máa róbìnrin kọ̀ọ̀kan níbi teaching line, àmàrà àwọn kọ̀ọ̀kan, ẹmọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan níbi olóṣèlú dé. Iṣẹ́ obìnrin náà ni kó ṣe bísínẹ́sì èyí tó lè ṣe lábẹ́ ilé tó lè jáde, ó sì níwọ̀n èèyàn bá bá ti lè ṣe é sí. Ká tó wá sọ pé àwa ń ṣe wá sí nígbà Ọlọ́run bá wá yẹn ẹ̀yìn pé Ọlọ́run ẹ̀ bá wá jẹ́ àríkọ́ṣe tí ó wú ọba mi lérí tó tún fi lè mú obìnrin wá. Padà mélòó lẹ́yìn obìnrin tẹ́ ń ṣerú ẹ̀ nìbàdàn, nílọrin, lẹ́kọ̀ọ́, nínú ayé, ká fi kún ọkùnrin gẹ́gẹ́ bí afẹ́ ní kò sóbìnrin kankan tó jẹ́ dáhìá ni. Ẹ̀yin ẹ̀kan tọ́lọ̀ ń bá tún wáyọ̀ gágá ọwọ́ kan tẹ̀yìn wá jẹ́ láàrin igba, láàrin billions ọkùnrin, ẹ̀ bá wá jáde kọ́ sí. Èmi ò ní ẹ má bú mùdírù, ẹ bú mùdírù dáadáa. Ẹni bá ṣerú ẹ̀rí tọ́ lábọ̀, ẹ yẹ̀yẹ́ wọn dáadáa. Ẹni bá ṣerú ẹ̀rí, ẹ má rí kọ́ sí wá lára àwọn obìnrin tó síwájú náà sábẹ́, láwọn ìyàwó ànábì Ọlọ́run, náà ìyàwó àwọn wòlíì Ọlọ́run, náà ìyàwó àwọn àfá, náà ìyàwó àwọn wòlíì Ọlọ́run. Èé sábà mú ẹ̀yin obìnrin síbi iṣẹ́ yẹ̀yìn kan tó bá wá mú, ó yẹ kẹ́ wú ọba mi lérí, kẹ́ púrúfù àwọn èèyàn wrong pé àwọn lóbìnrin ò lè ṣe ní àsóbìnrin náà lè ṣe. Ẹbí tí ń ṣe wá sí pẹ̀lú ohùn rẹ̀lẹ̀, ẹbí tí ń sọ̀rọ̀, ẹ fẹ́ mọ wá ṣe bí ọkùnrin, mo lè sọ, mo lè wí, mo lè ṣe báyìí. Bẹ́ẹ̀ bá sọ gbogbo ìtàn mi lọ́mọ yín ọ̀sọ̀. Àwọn ẹ̀yà tí wọ́n dákẹ́ wọ̀nyí, wọ́n léyìí ni wọ́n rá àwọn ọmọ bíi tí ẹ jẹ́ pírẹ́sẹ̀ntì yìí. Gbogbo àwọn tó jẹ́ pírẹ́sẹ̀ntì wa ní àwọn ìyá wọn dà lérí àtẹ. Àwọn tẹ́ jẹ́ gómìnà wa tẹ́ ń darí gbogbo state, àwọn ìyá wọn dà lérí àtẹ. Gbogbo àwọn tí wọ́n jẹ́ sínétọ̀ ní rẹ́ẹ̀pù ni, àwọn ìyá wọn dà lérí àtẹ. Àwọn lọ́mọ wọn sì ń soríire. Gbogbo àwọn ìyá tí wọ́n tó tán, tí wọ́n tó lẹ́ẹ̀tẹ́, ọmọ wọn dà. Ẹ bá lọ lè ronú wò kọjọ pọ̀rọ̀ bùjú. Bẹ́ẹ̀ bá lè mọ kéwú, níbo lẹ fẹ́ mọ̀ sí? Ẹ mọ kéwú sọ́dọ̀ àwọn obìnrin ẹgbẹ́ yín. Bẹ́ẹ̀ bá lè mọ̀rọ̀ sọ, ẹ mọ̀ sọ sọ́dọ̀ àwọn obìnrin ẹgbẹ́ yín. Ẹ wá dúró ọkùnrin tí ń bẹ ńlẹ̀ ni. Ẹ kẹ́ wẹ̀yìn wò, kẹ́ wọ àwọn ọmọ yín lóbìnrin, kí lẹ fẹ́ kí wọ́n sọ? Ẹ kẹ́ wẹ̀yìn wò, kẹ́ wọ àwọn ọmọ yín lọ́kùnrin, kí lẹ fẹ́ kí wọ́n sọ? Ẹ kẹ́ wẹ̀yìn wò, kẹ́ wà dúgbò yín, bó lẹ fẹ́ kọ́ lọ kó sí àwọn náà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ńtọ́lọ̀ ń ṣe, ọkùnrin náà ní mú fọ́pọ̀lọpọ̀ lólówó, ọkùnrin ni láwọn pòfẹ́sọ̀, ọkùnrin ni láwọn gbogbo nǹkan nú ayé, láàfá, láwọn wòlíì, àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn tó lè ṣe nǹkan díẹ̀ báyìí lóbìnrin tára rí lẹ́pẹ́ obìnrin kan náà sì ń bẹ́ẹ̀ wọn níbi tá a ti rí ọkùnrin thousands, obìnrin kan tọ́lọ̀ ń bá wá yẹn bọ́lọ̀ ti dẹ́yìn fàyọ. Irú yín mélòó? Ẹ̀yin náà múru yín mélòó wá pé ọyá, ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ dáhìá ní Nàìjíríà yìí o, ẹ múru yín wá ní stéètì kọ̀ọ̀kan. Mélòó lẹ́wàá ká out of millions àwọn ọkùnrin láwọn wòlíì, láwọn àfa? Ẹ̀yin kan tọ́lọ̀ tó wáyé náà ni èyí tẹ́ fi wá jẹ́ni tí ó jẹ́ni. Obìnrin gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó farabalẹ̀. Ọ̀gá tí a rí aluwakọ́ọ̀rọ̀ fìlmọ́sì wàlìkálà, obìnrin ò gbọ́dọ̀ máa rìn bí ọkùnrin, obìnrin ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí ọkùnrin, obìnrin ò máa sí gbàgbà bí ọkùnrin. Obìnrin farabalẹ̀ ni kó lè rọ ọkùnrin lọ́rùn. Lẹ́ni liẹ́sítẹ́tì àrọ́júlú àyẹ́sùkúnà ilẹ̀ yà kọkùnrin kóbìnrin ó jẹ́ni tí ọ̀rọ̀ tí ó lè ṣe súnmọ́. Obìnrin gbọ́dọ̀ máa wò, kọ́dà wíwò obìnrin gan kò gbọ́dọ̀ máa lágbára bí tọkùnrin máa wá ń wò hàn hàn. Ọkùnrin ló ní gbogbo orú eléyìí. Ẹ wá ń ṣe bí ọkùnrin, ẹ ń ṣe gbogbo ẹ bí ọkùnrin. Tẹ́ ẹ bẹ́ẹ̀ lè lo gbogbo tí ń bẹ ńlẹ̀ tán, bó ní káwọn ọmọ yìí ó ṣe ìmọ̀ràn ní o. Èmi ò lè wá búbù dírù, ẹ bú wọn dáadáa. Tẹ́ ẹ bá ti rá àwọn àríkọ́sí tẹ́lẹ̀ ká Mọ́ríyàmù náà bó ti ṣe sí ni ẹ, Rọ́bì àtàlàdé ẹ̀wíyà bó ṣe sí ni ẹ, àwọn obìnrin tó síwájú mi, kò sí tọkùnrin ó ṣe nísìn tí ò ní ra àwọn àṣíwájú inú dáwà. Ó bá lọ jákin, ó rí kinní. Bá lọ jó sùúrù, ó rí kinní. Ọjọ́ síkìrì, ó rí kinní. Ọjọ́ wìláyà, ó rí ó rà àwọn àpèjúwe rẹ. Ọjà nàbì ni, ọjọ́ jíṣẹ́ ni. Àmẹ́yẹ obìnrin ń wo, ẹ̀yin ò lè rí kankan jẹ́ fún ara yín látara ọkùnrin ni. Òsùjúdí lèrọ bíkí òkúnútì lèrọ bíkí wàsíjúdí wàrkáyín máa rọ̀ kì í ní Ọlọ́run fi fún ya Mọ́ríyàmù pé wọ́n náà lọ jọ àwọn ọkùnrin sílọ̀. Òkúnútì lèrọ bíkí máa ṣe bá rẹ, wàsíjúdì ọ̀yà forí kanlẹ̀, wàrkáyín ọ̀yà rùkú máa rọ̀ kìí pẹ̀lú àwọn ọkùnrin. Kò rí ṣe máa rọ̀ kí àti obìnrin ọmọ kó sínú ọkùnrin ni. Gbogbo àwọn ròyìn ẹ wá wo àwọn ròyìn tábọ̀ fi ròyìn obìnrin. Ònẹ́ka sífàtú àsìfàtù dìníyà wà ròhìyà, àwọn ròyìn ẹ̀sìn, àwọn ròyìn ẹ̀mí tá a fi ròyìn obìnrin. Àkọ́kọ́ ni àtẹ́kẹ̀wà wal ìbádà, àròyìn obìnrin pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìmọ̀jọ́sìn. Ẹ̀kẹta rí yẹn nínú rẹ̀. Bákan náà, àròyìn obìnrin bilistikọ̀ọ̀mà, ó dúró dédé nínú Ọlọ́run. Àròyìn obìnrin bihepsi lisan wal ard ifsil faraj, obìnrin kó ṣọ́ abẹ́ rẹ̀.
Gbogbo àwọn ìròyìn ẹ̀sìn ni a sì bọ́ sínú àsìfàtúl àkàlàkíyà wal ijtima'iyya, àwọn ìròyìn social one nínú wà tóbìnrin gbọ́dọ̀ ní. Obìnrin gbọ́dọ̀ jẹ́ tí ó farabalẹ̀. Wíwò obìnrin ọ̀tọ̀ ni, sísọ̀rọ̀ ọkùnrin obìnrin ọ̀tọ̀ ni, rírìn obìnrin ọ̀tọ̀ ni. Obìnrin gbọ́dọ̀ mọ̀ sí dédé bọ́lọ̀ ti ṣe dá ẹ̀ lé fàlàntẹ̀ fitratallahi allati fatara an-nasa alayha la tabdila li khalqillah. Bẹ́ẹ̀ ṣe ṣe lè dọkùnrin. Gbogbo dáwà kẹ́ẹ̀ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ lè dọkùnrin. Máàkì mélòó wọn fún yín? Ọlọ́run kàn gbé yín ga láàrin àwọn obìnrin ẹgbẹ́ yín lẹ́fi níyì. Tápé dèdè ń tẹ́ mọ́ ní ọkùnrin lọ́ba mọ̀ kò tí jámọ̀ kankan nú ayé. Bí obìnrin bá ka iná àti iná lásán tó bá dún, ayé ó sì pọ́n léjú ọkùnrin tó ka bákọ́rà délẹ̀ lọ. Bákọ́rà tó jẹ́ 24 pages, bí ọkùnrin bá kà á délẹ̀, tóbìnrin bẹ́ẹ̀ lè ka iná àti iná fatia dáadáa, ayé ó sì ná lówó ju ọkùnrin tó kó dídé bákọ́rà lọ. Dèdè mọ̀tẹ́ níní, dèdè mọ̀ ní dèdè ọlápẹ́ ẹjọ́ obìnrin tí ò sóbìnrin tí ń serú rẹ̀ ni ló jẹ́ níyì. Tápọ̀kùnrin lọ́ba mọ́rú rẹ̀ kò ní jámọ̀ nǹkan kan láàrin mílíọ̀nù ọkùnrin tí ń bẹ ńlẹ̀. Dèdè tọ́lọ̀ wá bùn yín ọ̀hún, ó yẹ kẹ́ ẹ lò ó tí ó lè járe kọ́sẹ̀. Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, kẹ́ ẹ lò ó tọ́lọ̀ wọn tún lè máa fi mú àwọn obìnrin bí yín wá, tí ó tún máa fi mú àwọn obìnrin láwùjọ wa. Àmọ́ kẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ sí bí ọkọ ẹ̀ lè dọkùnrin bọ́lọ̀ ẹ̀ látẹ̀bílẹ̀ lè kálíkì láàyè. Bọ́lọ̀ ti ṣe dá yín, obìnrin ló dá yín, ẹ wà láyé obìnrin yín. Ọlọ́run tọkàn yín lè kò ní faṣọ yìí ya. Ẹ dákun, ẹ ṣàtúnṣe gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí. Salamu alaykum.
Náhù àti sọ́rfù kò rújú, èyí ó já kọ́kọ́ àbí. Bàbá wa àlùfáà gbà òkè ààrẹ àkọ́kọ́ tí orúkọ wọn ń ṣe Sheikh àlùfáà gbà òkè ààrẹ àkọ́kọ́ tí orúkọ wọn ń ṣe Sheikh Ahmad Rufai bun Bello bun Uthman. Nínú àwọn ọmọ àlùbáríkà tí Ọlọ́run bú àwọn ìpìlẹ̀ tẹ́ ń pariwo rèé o, ọmọ bàbá méjì ni wọ́n ní àlùbáríkà tí wọ́n ké ní mọ́ríkàsì tí wọ́n sì jáde. Ìpìlẹ̀ gángan mo lọ fún yín o. Nínú ẹni nínú àkọ́kọ́ nu wọn ni Dr. Abdul Wahid, olórí magaji ìmáàmù. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá gùn fún àwọn ń bẹ láyé báyìí. Àwọn tá a sì wí bàbá yín náà jẹ́ ọmọ àwọn ìpìlẹ̀ gẹ́gẹ́ nu o, kìí sọ ọmọ ọmọ o, ọmọ ìpìlẹ̀ gẹ́gẹ́ nu o, wọ́n ń bẹ láyé báyìí. Ẹ̀kejì wa ni ìmáàmù sẹkẹ́rìàtì tí wọ́n kú láàrin ọdún 2 sí 3 báyìí nísìnyí, tó jẹ́ ọmọ bàbá ìpìlẹ̀ gẹ́gẹ́. Bàbá tó wá bí ẹ̀yìn kéwú ní ọ̀dọ̀ Alfa Gàmáwí, Sheikh Ádámù náà ní ká Alfa Gàmáwí wá máa kọ́ bàbá tiyín ní kéwú. Ọ̀rọ̀ sẹ́rí ọ̀rọ̀ táwa ń sọ yìí, Alfa Gàmáwí, bàbá wa Gàmáwí ń bẹ láyé, òun èkú o. Ẹni tí ó bá pa ọ́ lórí olóòótọ́ ń bẹ nínú bo inú kòtò, which means kéwú mọ́ríkàsì náà lẹ́ ń lò. Níta sí wíyẹn pàwọ́ dáko kẹ́ ẹ lè mọ fúlẹ̀ rí ni. Ṣé kejì tí mo fẹ́ ṣàlàyé fún yín ni pé bàbá Sheikh Ahmadu Rufai tí ẹ ní ìpìlẹ̀ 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 yìí mo fẹ́ yẹn fún yín. Wọ́n bí wọn ní ọdún wo? Wọ́n bí wọn ní 1891. Ẹ máa gbọ́, wọ́n bí wọn ní 1891, wọ́n sì kú ní 1973. Ẹ gbọ́, wọ́n kú ní 1973. Àwọn ni mufti àkọ́kọ́ fún gbogbo rọ́bìtọ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ ní 1964 di 1973 ni wọ́n fi lò. Mufti àkọ́kọ́ fún gbogbo rọ́bìtọ̀. Wọ́n kú ní, ẹ máa gbọ́, 1891. Wọ́n wá kú ní, ẹ farabalẹ̀ o, 1891. Ìpìlẹ̀ mo ń sọ o, wọ́n kú ní 1973. Wọ́n wá bí Sheikh Adamu ní 1917. Ẹ jẹ́ ká yọ 1917 kúrò nínú 1891. Tí a bá wò ó, a rí pé bí ọjọ́ tí ó máa kú lẹ̀ bíi 26 years níbẹ̀ láàrin Sheikh Adam àti ìpìlẹ̀ bàbá wa Ahmadu Rufai. Ìpìlẹ̀ kò tí ì kílẹ̀. Bàbá wa Ahmadu Rufai ìpìlẹ̀ gangan tẹ́ ẹ̀ máa fi ṣe fàárí yẹn, wọ́n bí wọn ní 1891, wọ́n bí Sheikh Adamu ní 1917. Tí a bá wá yọ 1917 kúrò nínú 1891, yóò máa kù twenty kíni, 26 years ní bàbá yín ìpìlẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ Sheikh Adam. So ẹ̀kejì bẹ́ẹ̀ ní olódo ni bàbá Mudirul Markaz àbísọ̀ wúlẹ̀ wọ̀rọ̀ wa.
Ọ̀dà, ẹ jẹ́ kí n fi ẹ̀kọ́ kan hàn yín. Asheikh Imran Abdulmajid Ẹlẹ́à, ẹ wá wo ibi táwọn náà gbà kí ó lọ́dọ̀ bàbá wa Mudirul Markaz nípa ọ̀rọ̀ nìkọ́ọ̀bù kíkà bójú. Ẹ wá wo nígbà tí wọ́n padà katira, wọ́n ṣe àmánátù ìrìyà, wọ́n padà jáde. Ó yẹ wo méjèèjì.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Ẹni tí ọ̀rọ̀ bá ń lu wa kìí fi ọ̀rọ̀ lọ. Lórí ọ̀rọ̀ arábìnrin tí ń bú Àbálágége, tí ń tún wá ń bú ọmọ Àbálágége, Maulana Asadul Waizin, ìyá gbóǹkan tìbàdàn, Mrs. Alátàpàkò. Maulana analyze àwọn nǹkan kan fún wa ní àná, irú àrùn tí ń ṣe arábìnrin náà àti irú àwọn symptoms tí àrùn náà ní tí máa mú wá fẹ́ni tó bá ti ní. Àmọ́ nínú kádàrá àti àánú àtàṣẹ Ọlọ́run lónìí, arábìnrin náà ó display pé òun lárùn yẹn lóòótọ́. Nínú àwọn symptoms tí Maulana sì kálẹ̀ fún wa, a rí ní ara arábìnrin náà. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé nígbà tí ó ṣe rọ́dù lérí ọ̀rọ̀ Maulana, kò kọ́kọ́ rí ọ̀rọ̀ mímọ̀ kankan sọ, kò rí nǹkan kan mú wá lérí ọ̀rọ̀ mímọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé gbogbo táwọn àlùfáà wa sọ lánàá tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa, kò rí nǹkan kan dá padà lórí ẹ̀. Ìkejì nìyẹn. Ìkẹta, nígbà tí ó wá pa kú, ó wá lè mú buhtanun azim tó tóbi púpọ̀, ó lè hun lérí Maulana Asadul Waizina wípé fídíò wọn àbí fọ́tò wọn kan ó dé tí òun, ó gbé tí òun kọjá, ó ní báwọn ti panẹ́ tani àti tani níwájú tani, àfáà wo bó ló ti rí nílọrin yìí ní gbogbo alámùlì ìsìlámì, o ò lè rí ní tó jọba ìfìtìrọ́wù nìyẹn. Táyé rẹ̀ mọ̀ pé ọ lè fi nǹkan mí bú Maulana àmì lérí eléyìí, come of it, kò sọ́nà ń bẹ̀. Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní Maulana Asadul Waizin, ó ní wọn wà traceable, wọn ò sí trace. Let me tell you, nílọrin náà ti bí Maulana, bàbá wọn Ìlọrin, ìyá wọn Ìlọrin, bàbá bàbá wọn Ìlọrin, ìyá tó bí ìyá wọn Ìlọrin, nọ́mbà 60 ilé àdíà àdáńgbá ojú ẹkún lókè mọ̀lẹ́. Bàbá tó bí wọn Salmanu Àkànó Zubairu Akérèdọ́lù, wọn wà tẹ́sẹ̀bù nílọrin. Méjèèjì tí mo ní láti ṣàlàyé díẹ̀. Nígbà tí ó wá display wípé àrùn tí wọ́n ní ń ṣe yìí ń ṣe lóòótọ́, ó wá mú àwọn ọmọ nígbà tí wọ́n rí kọ́, ó ní sún sẹ́yìn díẹ̀. Nígbà tó ọmọ náà sún sẹ́yìn, ní bá lọ má bọ̀, ní bá rìn kọ́ dùlé àti mọ́tò. Inú ilé mi mo wà yìí, ntọ́lọ́run ṣe fún mi rèé, o mọ́tò yìí èmi lọ́lọ́run ṣe fún. O rí mímọ̀ fi proud mọ́. Mọ́tò lọ́wọ́ fi ń sakọ sáwọn ta ni, sáwọn àlùmọ́ngìrì ẹgbẹ́ ara yín. Bọ̀ èmi ó béèrè béèrè méjì, torí ìbéèrè méjì yìí ayé náà dẹ̀ gbọ́dọ̀ bá wa bí Mrs. Alátàǹpàkò wípé bó ló ti jẹ́, báwo ló ti rí, ó produce fún wa. Níbi ọdún mélòó kan sẹ́yìn, ó announce pé òun bímọ. Kódà inú kádàrá àtàánú Ọlọ́run, Maulana Asadul Waizin ó invite wọn fún lecture, but eríṣiríṣi àwọn àrà la rí ń bẹ̀ ní ọjọ́ náà tí a fi ṣe awo mọ̀ sínú mọ̀ síkùn. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé a lọ bí ìkómọ, tá a fi kú òun bí ìkómọ yẹn, a rí ọmọ tá a wá kó, ọmọ tá a wá kó gan àrí. Alákọ̀ọ́kọ́ nu, where is the child? Ọmọ yẹn dà? Ọmọ tá a wá kó dà? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì mbẹ̀ ni pé ọmọ yẹn ṣé kò dàgbà ni? Ọmọ yẹn dà, ń bo ló wà látọdún yẹn? Ṣé kò dàgbà ní, ń bo lọmọ náà wà? Ìbéèrè kejì nìyẹn. Nígbà tá a wà ń bẹ̀, a wá wọlé inú Ramadana ni, inú compound yẹ, inú ilé ẹ̀ láti ṣínú. Nígbà tá a wá ṣínú, ó kàn wá á rẹ̀ pẹ̀lú ọlọ́jà rí pé òun fẹ́ lọ fún ọmọ lọ́yàn. Ọmọ tá a rí, ṣé wín ni, ṣé kò ṣeé gbé bóde ni? Àárọ̀ ọmọ ó wọlé dé, ó lè sinra, ó bá tún bóde, ó lè fún ọmọ lọ́yàn. Bọ́lọ̀ ń fẹ́ àárí ọmọ. Mọ̀wòlá nínú ìdáyàtánú Ọlọ́run tí ń bẹ pẹ̀lú wọn tipẹ́tipẹ́, kọ́lọ̀ bá wa ṣàlékún ẹ̀sìn fún wọn ni pé níjọ́ náà kò sí tí Mrs. Alátàǹpàkò yóò fi kún pé bàbá ẹ wá sọ̀dọ̀ òun àbí kò wá gba hòtẹ́ẹ̀lì fún yín. Mọ̀wòlá try láti avoid the Kíní yìí ń jọ náà torí àgbákò àti irú àdánwò báyìí ni ká máa wà lótẹ́lẹ̀ àbí ká máa wà nulẹ̀. Yóò sì fi àwọn àfáà wá síbì kan tó yẹ pé àwọn nìkan wọ́n wà ńbẹ̀, táwọn ọmọ kí ó wà yàrá kan kó máa lè ragabu àwọn mọ̀lánà pẹ̀lú ògo Ọlọ́run. Àsun Ìbàdàn jọ̀hún àpò mẹ́. Ẹlẹ́ẹ̀kẹta mẹ́ ni pé ta ń bàbá ọmọ òun, ọmọ náà, ọmọ tá a rí ń jọ́ tá a wá ṣe wá sí tá a wá kó mọ àárọ̀ mọ, ṣé kò ṣeé gbé bóde ń ta lọmọ náà, ta sì ní bàbá ọmọ náà. Mrs. Alátàǹpàkò, MTN everywhere you go, olóso tó kárí ilé, ta ń bàbá ọmọ, ọmọ náà dà? Àwa kì í ra Àràbù o, wàláì hakikatul waqi' láàfin lálà sí ayé rẹ̀ tí ó sì gba lílálà sí eléyìí. Àkàfi ṣe wọ́nì ni wọ́n ní lélẹ́yìí ká máa jẹ́ létí díẹ̀ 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 díẹ̀. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wọ́n wá sọ wípé kò sí èrò lẹ́yìn tiyín. Òun sọ bẹ́ẹ̀ fún akhu mudir. Wọ́n ní kò sí èrò lẹ́yìn tiyín. Ẹ mọ́ banújẹ́ bọ́ ti ní kò sí èrò lẹ́yìn bàbá tiwa náà nù. Ipa àwọn àgbààgbà mọ́kàsí wo ló wà lára wọn? Ṣé àwọn ẹgbẹ́ tí máa ń sọ̀rọ̀ tipẹ́ tá a máa ń kẹ́yìn síbẹ̀ torí wípé mo mọ àlákọ̀ tí wálìdù yín tó ní pẹ̀lú bàbá tó bí mi lọ́mọ. Kò sì sálàkọ̀ aburú kan, à ń ṣàdúrà fúnra ẹni, òun náà ní àlákọ̀ tó wà ń bẹ̀, kò sí nǹkan kan. Ní wálìdù mi náà ṣe ní òkè ìkànnú àwọn ọmọ wọn lẹ́ni tó lọ́mọ tán bí tẹ̀lé mi gan-an ni wọ́n fi sílẹ̀ kí oyin bọ́n ṣe Fèmí sí Markaz. So kò sálàkọ̀ kan wípé àlákọ̀ kan aburú kan àbí nǹkan kan ló wà ń bẹ̀. Ẹ ti máa ń sọ̀rọ̀ tipẹ́ láwọn halkọ̀ yín tẹ máa ń ṣe, mo kàn máa ń overlook ẹ̀ wípé kiri. Àyè tẹ́ wá wà ń àmì ìdúlé kí ó ní wọ́n wá pè yín kẹ́ wá sọ̀rọ̀ Ọlọ́run, ṣé irú wá sí tán expect látọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí ẹni tó lọ Azhar, gẹ́gẹ́ bí ẹni tí mímọ̀ wà lára ẹ̀, ṣé ohun tí wọ́n expect kẹ́ sọnù? Ẹ mọ̀ mí, mo mọ̀ yín, kò dẹ̀ sáà lákọ̀ láàrin mi àti yín débi kí wọ́n sọ wípé ah bóyá àwọn àlákọ̀ kan kíníkan kíníkan. Ẹ mẹ́ ń wá sọ́dọ̀ wálìdù mi, ẹ mẹ́ ń wá sọ́dọ̀ wálìdù mi, aṣàdúrà gbàṣírí àṣekíní. So òun ni kò dẹ̀ sí àwọn alákọ̀ọ́kọ́ láàrin mi àti yín. Tí bá rí yín mò ń kí yín, ẹ̀ ń kí mi, bóò ni màá ń ṣá, bóò ni gbá kan, bóò ni àwo kan. So mo ṣe máa ń kẹ́ ọ̀rọ̀ yín síbẹ̀ látọjọ́ yìí. Ṣé gẹ́gẹ́ bí onílàákàyè èèyàn, gẹ́gẹ́ bí onílàákàyè, ẹ sì rí i pé àpọ́nlé sì wà nú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àpọ́nlé sì wà nú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí ọjọ́ tá a gbọ́ yìí tó bá tún burú ju eléyìí lọ, á yọ àpọ́nlé yẹn. Kò sẹ́ni tó ju mọ́kàzí lọ wájú tèmi o, kò sẹ́ni tó ju mọ́kàzí lọ wájú mi, kò dẹ̀ sáfáà náà tó ju Sheikh Adam lọ lọ́dọ̀ mi. Tí ò bá ti sáfáà náà tó ju Sheikh Adam lọ lọ́dọ̀ mi, kò sí àfáà náà tó ju Mudiru mọ́kàzí lọ lọ́dọ̀ mi. Àfáà náà bó ti wù kó kéré kó tóbi mọ́, kò sáfáà tó ju Mudiru mọ́kàzí lọ lọ́dọ̀ mi. So àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ akọ̀ ń dáwọ́bò dáwọ́bò dáwọ́bò, ẹ wá lọ ọ̀dọ̀ akhu mudir ní bàbá táwọn náà ọ̀rọ̀ khalifa ọmọ Sheikh Adam ni wọ́n. So á fún yín ní wọ́ wípé àfáà wa ní ọmọ àfáà ẹni àfáà ẹni ni. Àmọ́ èèyàn máa ń gbá yẹn mọ̀ràn, èèyàn máa ń ṣe kí ni, èèyàn máa ń gba èèyàn ní ìmọ̀ràn. Kátẹ́ ní aáwọ̀ wa wípé aáwọ̀ kan rèé, aáwọ̀ kan rèé, aáwọ̀ kan rèé tó wà láàrin èèyàn. Bọ́lọ́n bá lo Mọ̀lánà Mudirul Markaz, bọ́lọ́n ṣe lò wọ́n yẹn, títà tó wúrò ń bá ààyè yẹn. Kódà kéèyàn mẹ́ gírí, kéèyàn wá rí wípé èèyàn mójútó nǹkan tó yẹ kí gbogbo yín jọ mójútó.
Tẹ ló da àkọyà ẹ agbójúlógún ni aṣekínní kan kó wá gbójúlógún, kò wá jẹ́, kò jẹ́ ogún run, ó wá ṣekún tó fi dáa tó bó ti dáhùn. Hábà, tó bá jẹ́ tọlọ́run náà la fẹ́ ṣe, tó bá jẹ́ tọlọ́run la fẹ́ ṣe, ó yẹ kọ́kàn wá rọ̀ ọ́. La ṣẹ̀ṣẹ̀ wá ń wú èmi ni khalifa, khalifa to Sheikh Adam, original khalifa. Khalifa kò sẹ́ni tó ní ẹ̀ ń ṣe khalifa Sheikh Adam. Àrólé náà lẹ jẹ́ fún Sheikh Adam, kìí ṣẹ̀yin nìkan. Mo mọ̀ọ́mọ̀ má darúkọ yín ni. Dr. Wa Juma lára àwọn tí wọ́n dúró dáadáa ní khalifa Sheikh Adam làwọn náà. Àfáàwà Bashir, Sheikh Bashir, khalifa Sheikh Adam ni wọ́n. Dr. Abdullah, khalifa Sheikh Adam ni wọ́n. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So kò dìgbà téèyàn bá sọ ṣé ojú àwa ọmọ Mẹ́kàsí fọ́, àmọ́ yí pé àwọn ọmọ Sheikh Adam àmọ́ ipa khalifa nìyí, khulafa òun gbogbo yín àmọ́. Àmẹ́ni tó jókòó sáàyè òun, tó jókòó sáàyè yẹn ni grand khalifa tó supersede gbogbo àwọn khulafa yẹn. Grand khalifa Mudir al-Markaz kò sí láàyè ẹ̀gbọ́n sí yín mọ́, ààyè tó wà yẹn ààyè bàbá sọmọ ló wà sí yín. Ẹ bá lọ ádàbù ṣe bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́. So kí wá ní tọmọ kéwú, kí ni tí wọ́n mọ kéwú tó wá ń lọ wípé wọ́n á sọ pé kò séèyàn lẹ́yìn yín? Ẹ wọ́n bí wọ́n ṣe ní kò séèyàn lẹ́yìn bàbá tiwa náà nù, bọ́n ṣe láwọn èèyàn wọ́n tẹ̀lé bàbá tiwa náà nù. Àwọn àgbààgbà Amẹ́ríkà sọ sí pẹ̀lú bàbá wa, ṣe bẹ́ẹ̀ ni tí gbogbo ayé wá wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ní òun ni gbogbo ayé ń tẹ̀lé, àwọn àgbààgbà Amẹ́ríkà sì ń tẹ̀lé, ṣùgbọ́n òun ni wọ́n ti tì í ṣubú. Kò sì bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Tánẹ́bí sọ fún wa pé la tudhiri shamatata bi akhika fayu'afiyahu Allahu wa yabtaliyak. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yín náà tó ń ṣe yín lọ́dọ̀ yín o, kò sí sàlìbí ń bẹ̀ rárá ni? Kó mọ ẹrọ kì nínú ọkàn yín, kò sí sàlìbí ń bẹ̀ rárá tó hàn sí mi. Wọ́n ti ta ní ṣubú, ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n ti ṣubú ṣe ń rí ni Mudiru Markaz ṣe rí yẹn? Difference is clear. Ẹni tí wọ́n ti ṣubú kó sọ̀rọ̀ káyé gbọ́ bí Mudiru Markaz yẹn ń sọ̀rọ̀. Ẹ̀yin náà sọ̀rọ̀ kí ló táyé ò gbọ́ yín. Ìgbà tí Mudiru máa ń fi yín péyàn, tí wọ́n máa ń fi yín péyàn, òun ni ìgbà tó máa ń fún yín lésì láyé recognize yín, lẹ́yìn náà ní recognition. Ṣe bẹ́ẹ̀ ń ṣe tíra tẹ́ ń bú ebu, ẹ̀ ń sọ ọ̀rọ̀ tẹ́ ń bú ebu. Ọjọ́ tí Mudiru Markaz ò ti dá yín lóhùn mọ́, ta ló mọ̀ bóyá ẹ̀wà nù ayé láyẹ̀ mútu fi yá wà láyà àyà ni. Ẹ lọ ṣe pẹ̀lẹ́. Mo fẹ́ ya lubẹ̀ yẹn, mo fẹ́ ya lubẹ̀ yẹn púpọ̀. Mo wo ti bàbá tó bí mi lọ́mọ. Ẹ lọ ṣe pẹ̀lẹ́. Gbogbo mọ̀ádọ́rà yín là máa ń rí tí Mudiru bá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ṣíà ni, ọ̀rọ̀ kìnnìkan ni, gbogbo ẹ̀ là ń rí. Lọ́jọ́ tó sọ nẹ́sìkù wal mansukh, gbogbo ẹ̀ là ń rí. Ṣe bí Azari lẹ́lẹ́ ti jáde, ṣé mọ́kífù gbogbo àwọn àfáà tó wà l'Azari ṣóhun ni wípé nẹ́sìkù wal mansukh ó wà ní Al-Qur'an, mọ́kífù gbogbo wọn pátápátá ṣé wọ́n fẹnu kò? Ṣe bí Azari lẹ́yìn lọ, tábàtẹ̀ sọ àwọn tí wọ́n lọ Ummul Qura àti Medina àti gbogbo ẹni tó jẹ́ pé wọ́n ti gbé mọ́ní kan fún àwọn tí wọ́n lè kúrò ń bẹ̀ mọ́. Ṣẹ́ni tó lọ Azari níbi tí mímọ̀ wá tó tún ṣe lóga tójú ẹ̀ hàn sí gbogbo nǹkan, ṣóun ló wá yẹ kó tún máa wa mọ́tò sẹ́yìn? Ó ṣe ni láàánú o, ó ṣe ni láàánú, ó ṣe ni láàánú. Ọlọ́run dẹ̀ ṣàánú yín.
Wàláhì, Ọlọ́run ṣàánú yín. Fa amma bi ni'mati rabbika fahaddith. Kí ó yé yín wọ̀n bá, kí ó yé yín wọ̀n bá. Bí gbogbo nǹkan ti rí látọjọ́ yìí náà, kẹmẹ́ lè padà náà, kẹmẹ́ lè padà. Kí lè fẹ́ fi jábọ̀ fún Sheikh Adam? Èyí tẹ̀ ń wí yìí, wọ́n ti ọmọ wọn ṣubú, tóun lè fẹ́ fi jábọ̀ fún Sheikh Adam? Ó gbàyàwó, ó ṣe kinní kan ní Masari, mo ní kọ́pì ẹ̀, mo ní kinní kan, tóun lè fẹ́ fi jábọ̀ fún Sheikh Adam? Ìkan ọlọ́ṣọ́ àbí kí ni wọ́n ń pè tó jáde, tóun náà bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda sí Mudiru, tẹ́ ń kín lẹ́yìn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tóun lè fẹ́ fi jábọ̀ fún Sheikh Adam? Ládùúrú oore tí wọ́n ṣe yín, ládùúrú oore tí wọ́n ṣe yín, ẹ̀ẹ́dẹ̀ ó tún nìkan ọmọ jákujàku kan, ọmọ jákujàku kan, fìsáyé àbí kinní kan kinní kan lórúkọ ẹ̀. Bóun náà ṣe máa ń jáde tó máa ń sọ̀rọ̀ sí Mudiru bí ọdún kan, ọdún 2 sẹ́yìn tí mo máa ń wò yẹn pé tó bá bí eré báyìí, tó bá bí eré, mo bùn ẹ̀yin, mo bùn ẹ̀yin ní ìtẹ́ ṣeun, àmọ́ mo bùn yín mi ò. Tẹ́ bá jáde, tẹ́ bá ṣe mí, wàláì máa kàn yín lábùkù tààrà. So ọmọ fìsáyìhùn, ọmọ fìsáyìhùn, ó ti yé bí mo ti ń dárúkọ fìsáyìhùn. Tó bá bí eré kó jáde kó ṣàwọn orí ibú tó máa ń ṣe pẹ̀lú Mudiru Markaz yẹn. Ṣùgbọ́n ọmọ tó wà lábẹ́ yín ni ẹjà fáfáfá. Ọmọ mẹ́kàzì mélòó, ọmọ kí mẹ́kàzì mélòó nínú àwọn àfáà tí wọ́n teach nínú ọgbà mẹ́kàzì ló ń jáde ló ń sọ̀kọ̀ ọ̀rọ̀ sí yín? Ah, èyí ò bẹ.